Mo kí wa ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Lágbára Ọlọ́run, ẹrù tálábíàmọ kì í tú tí kì í tú wò, ayé ò ní béèrè lọ́wọ́ yín. Ọjọ́ yà sàmí, ó lágbára o. Ẹ pé mo tún dé, ẹ mo tún ti dé. Ṣe mọ̀ pé tí n bá ṣẹ́ ọ lábàádì, tí ọ̀bá ní bá, tí ọ̀bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ wo, mo kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ bá wa wo lẹ́tà mọ̀ràn sí Àgbàlá Gabriel, tẹ bá wa sí àì, tẹ bá wa wò dáadáa, ẹ ṣe àdúpẹ́. Èmi yìí náà ni mo tún gbé kan jáde tí mo ní sí Alhaji Hamzat Oríyọmí àti Àgbàlá Gabriel. Mo tún dúpẹ́ lọ́wọ́ yín, ìyẹn ló ń lọ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ bá wa wò, ẹ bá wa sí àì, eléyìí náà ẹ bá wa wò, ẹ bá wa sí àì, ẹ sí àì dáadáa. Èmi ò lẹ́bùn kan tẹ́mi fẹ́ fún yín ju wípé tẹ bá sí àrẹ̀ ẹ́, ọ̀rọ̀ yín ò ní sú Ọlọ́run, ẹ sì ní ṣubú dànù lágbára Olódùmarè. Ẹ wo, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́, torí pé ọmọ kì í kú lọ́wọ́ alákẹ́dùn, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Ẹ sí àì Adùnfẹ́ TV on YouTube, ẹ lọ wo àwọn iṣẹ́ wa mẹ́. Kí ni mo mú wá lónìí? Ohun tí mo gbé lọ́wọ́, peacemaker ni, ṣùgbọ́n mo fẹ́ máa pàkíyèsí wa ká lè mọ ohun tí ń ṣẹlẹ̀ lónìí. Ẹ wo arábìnrin yìí, kí ló dé? Ṣé ta ló jẹ̀bi? Ta lè kó ẹ̀dá? Ta ni ọ̀dádá láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Nígbà tí obìnrin tó date ọkùnrin, ó date ẹ̀ di ọjọ́ ìgbéyàwó tí wọ́n fi ń ṣe ìgbéyàwó, obìnrin yìí sì lóyún sínú. Ẹ̀yin obìnrin ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, èyí ti rí èyí ti ṣe. Ta lọ̀dàlẹ̀? Ta la rí bá wí nínú ìyàwó àti àwọn ọkùnrin méjèèjì yìí? Arábìnrin yìí lóyún sínú tí wọ́n fi di ọjọ́ ìgbéyàwó, wọ́n sì yàwó tán, wọ́n wá ń lọ lójú ọ̀nà ní mọ́tò kan wá double cross. Ta ló double cross? Àṣé ọ̀rẹ́ ọkọ ìyàwó ló fi mọ́tò double cross ìyàwó tí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé. Kí ló ṣẹlẹ̀? Ó wá ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé òun lòun ní oyún tó wà nínú ìyàwó rẹ̀ tó ṣe lónìí. Ẹ wò ó.
Ó fún lóyún. Ah, ó ti dákú.
Ṣé wọ́n lọ wá block wọn ni?
Wàá ló wá block wọn ṣá. Kí ló rí? Ah, ìyàwó dákú, ó lóyún fẹ́ lómi, ọkọ mọ̀jọ wedding.
Ẹ ti rí ipò wo ń bo lẹ́tọ̀ọ́ léyìí sí báyìí nìsín. Ẹ̀yin obìnrin, àwọn ọ̀wà tẹ́ ń wù yìí náà kò fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin fẹ́ gbéyàwó sílé mọ́. Ṣẹfẹ́ sọ pé ẹ mọ ohun tẹ́ ń ṣe ni ọ̀fẹ́ ọ̀rẹ́ méjì papọ̀, ọwọ́ ń ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnìkan nu wọn. Ká lọ dalẹ̀. Ẹ comment, ẹ share ẹ. Kí lójú ìwòye ti yín pẹ̀lú ohun tẹ́ ẹ rí yìí? Ẹ tún fìyàn lẹ̀. Kí ló dé? Èyí ti rí, èyí ti ṣe inú ayé yìí náà sáà ni. Kí ló dé tóbi wá ya ayákìlá kalẹ̀? Ẹ gbèrú ayákìlá wo? Obìnrin yìí lágbára o, ìgbà tó wù yìí lágbára o. Ìkúnlẹ̀ abiyamọ o, eléyìí le jù, ó le jù. Ẹ má jẹ́ ntàn jẹ ẹlẹ́rú sungi. Ẹ ọmọkùnrin ọ̀gbọ́nlé òun lọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ tún wo eléyìí náà, ẹ wò ó bó ṣe sá ọkọ ẹ, ọ̀sà àṣàpá ni. Ẹ wo arábìnrin yìí o, òun rèé o. Ẹ wo àdáhẹ́rì mọ̀ lọ́wọ́ ìyàwó ilé, ọ̀sà ọkọ ẹ̀ ní ìfẹ́ gbé ọkọ ẹ̀ wá ní o. Ọ̀sà paráwúrá, ọ̀sà bíi bá sí ẹran ni. Àbí ohun tí mò ń sọ òye yín? Eléyìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Àwọn ọ̀sọ́ pé òun lọ́pàá o, àìsọ pé òun kọ́, ṣùgbọ́n àdánì lọ́wọ́ ẹ̀rí ní police station. Ẹ̀yin ọlọ́pàá, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ takuntakun. Àgbóṣùbà fún yín bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí. Elédùà yóò máa fún yín sí, yóò sì máa tì yín lẹ́yìn. Ẹ ṣé adúpẹ́ tó ẹ bá wa sí àìdáadáa kó délé kó dóko. Ọ̀daràn obìnrin, kí ló dé? Orí fóònù ọkọ wíwò, alára gbóná obìnrin lọ ṣe wọ̀. Eléyìí kẹ́kọ̀ọ́ o, ọ̀rọ̀ rí o. Tó èmi á lọ lónìí, ó tún padà níjọ́ mi ọjọ́ rí.
Ẹ lè fẹ́ pè mí o, ẹ lórí ọ̀fẹ́, 07063537883, 07063537883. Òun ni WhatsApp number mi. Ẹ lè pè mí. Peacemaker lèmi. Ẹ dákun, ẹ já lòfẹ́ fúnra púpọ̀. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká. Rere lèmi ò ṣe, mi ò ní ṣe bí. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká. Bí rẹ bá di bí ìpàdé lọ́hún o, mo wí, mo sọ, àbọ̀ mi rèé tó nílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fi re pàdé ogun rọ́jú jẹ rọ́jú mo ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kọ́ wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nkẹ́, ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùn kọ́, ọmọ olúkọ́ ajagun, ọmọ èrè níjòmù. Èmi lọmọ agún laríkẹ́ òde gún tọ́lọ́wọ́ tí ìfẹnugbẹ́bọ bàgẹ́bàgẹ́ lẹ́yà olùfọ̀n, ọmọ agún ọ̀sákẹ́, ọmọ agún ọkùn bí bá jí alẹ́ gẹ́gẹ́ lárúurú alárúurú aníyọ̀ bàyà alárúurú abo lé bàgẹ́bàgẹ́. Olúfúnṣọ́ Adéjàre lè ní jẹ́ Adéròjú, ọmọ Ògúndìran, ọmọ aríkéwúsayé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.